Ọláoyè ò fi Ghandi jẹ.
Ọláoyè ò fẹ́ Ghandi.
Òun ló fẹ́ fi ọmọ Ọláoyè.
Fọwọ́ sí àfẹ́ Ghandi o.
Ọláoyè olówó ọmọ dáadáa.
A ò fẹ́ Ghandi. Ìjọba wa, His Excellency Governor Ṣèyí Mákindé, a mọ̀ yí pé ọ̀jọ̀gbọ́n tí orí rẹ̀ pé gbà níyín. Ẹ bá wa gbìyànjú ibi tí ẹ ní sùúrù fún wa dé, ó kù díẹ̀ káàtó. Ẹ̀yin lẹ ní kí á ní sùúrù kí ẹjọ́ wo fi parí ní court.
Ọ̀rọ̀ wà nílé ẹjọ́. At least ẹ tiẹ̀ ṣì máa dúró de outcome àwọn litigations tá a file nílé ẹjọ́. So contempt of court pátápátá gbà institution ni governor.
Gbèsè tẹ gbé fún wa yìí kò tẹ́ wa lọ́rùn. Àfọlábí Ghandi tó ń pera rẹ̀ lọ́mọ ọlọ́mọ Ọláoyè, ẹnìkan kò mọ̀ nínú ìdílé wa. Gbogbo ìdílé mẹ́wẹ̀ẹ̀wá pátá, kò sẹ́ni tó mọ Ghandi. Òun ní ń pera rẹ̀ lọ́mọ ìdílé Ọláoyè.
Bàbá rẹ̀ gan ti du oyè rí tí ò rí jẹ, torí wọ́n béèrè lọ bàbá rẹ̀ wípé bàbá tó bí bàbá rẹ̀, kí ló níbo ni ká àwọn wọn ò rí yanjú. Ghandi náà gbà tó dé, abéèrè pé mo lé yín, onílé kan lẹ́gbẹ̀ẹ́ odò ọlọ́kọ́ ni kọ̀mọ́kọ́lé.
Wọ́n wá gbèlú.
So àjọ àmọ́ rí rárá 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 rárá.